TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ máa kó ojúmọ́ lóde tó ní o, ojúmọ́ ní ojúmọ́ re ni, ojúmọ́ ayọ̀, ojúmọ́ dùnú, ojúmọ́ gbéga láṣẹ Elédùmarè. Akójúmọ́, akójúmọ́, akójúmọ́ mọ́. Òní ní ọjọ́ 4 oṣù kẹta ọdún 2024. Ìgbà wo la wọnú oṣù yìí tọjọ́ 4 náà tó ti kúrò nínú rẹ̀? Ẹ rí wípé àkókò báyìí kò dúró dẹnì kankan. Ẹ̀ ńgbà tí a wà ní kékeré tá a máa ń lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ńgbà náà, pàápàá jùlọ àwa tá a lọ iléèwé tó jẹ́ onípọ́kúlówó ẹ̀, ìyẹn tá a máa ń pè ní public school, iléèwé ìjọba, tá a máa ń kọ́ni kan wípé jẹ́ ìtànà tí ń tàn, ó tutù ó sì dára, ńgbà ó bá máa fi di ìrọ̀lẹ́ wípé ó máa ti ṣe kí ni, ẹwà rẹ̀ yóò ti kúrò. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé àkókò dúró dẹnì kankan. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa rí wípé amóhun gbogbo tá a ní ṣe amóhun ṣe lóní kọ́mọ́nkébé ní pápápá. Òwúrọ̀ òní yìí, òwúrọ̀ re ni, òwúrọ̀ ayọ̀ ni, òwúrọ̀ ìdùnnú ni lágbára ọba mi òkè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níkànnì BGI TV yìí jákèjádò àgbáńláyé tí ẹ ti ní àǹfààní láti máa wò wá, akínyìn kú ojúmọ́, akínyìn kú ojúmọ́, akínyìn kú ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojoojúmọ́ bùkún yóò, ojoojúmọ́ ìgbéga lágbára ọba mi òkè. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, irú àkókò eléyìí tí ẹ ti tẹ́ ẹ bá ti ní àǹfààní àti máa wò wá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú rọ̀lẹ́, ẹ káalẹ́ ibi gbogbo tẹ̀ tí náà fàdé àti ẹ̀yin ti wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó ní gbogbo nǹkan, ẹ̀yin gbogbo ọmọ Oòduà pátápátá, ẹ̀pọ̀n kìyìn pé àjíire bí o. Olúṣọlá Ṣọlá ló kọ mi, ìdẹ́kan lórúkọ bàbá mi, olómi ẹ̀gbọ́n náà èèyàn ń pè mí, ọmọ ará kìíní ní màjọ méjì, ọmọ ẹ̀mí sí ni ẹ̀kọ́ kìí sí ni. Ẹ ti mọ̀ wípé lábala níbi tẹ́ ẹ ti máa máa rí èmi, òun náà ní abala níbi tá a ti máa máa fún yín ní àwọn ìròyìn ilé ètò jáde ní àwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa. Bẹ́ẹ̀ pè mí ní bá àròyìn ti ìlú BGI TV kò ní èèwọ̀, ẹ̀bẹ̀ dálẹ̀ kí oyè sí lọ́rùn, bẹ́ẹ̀ fi lẹ̀kẹ́ oyè sí lọ́wọ́, dédé ara mi báyìí òun náà ní í ṣe, nítorí pé iṣẹ́ tèmi náà yàn láàyò òun náà ni kí n máa fún yín láwọn ìròyìn bí àwọn nǹkan bó ṣe ń lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí àǹfààní ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan kájọ máa jẹ̀gbádùn ìròyìn títàárọ̀ ní Olúṣọlá Olómìnira náà ni yóò mọ̀ gbẹ̀yìn débẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín láwọn kókó eléyìí tó jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí, olú iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ àwọn àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyọ̀n NEMA, ibi tó jẹ́ wípé wọ́n máa ń kó oúnjẹ sí, òun náà ni wọ́n ti lọ kó àwọn ọlọ́pàá onígídìgbọ́n báyìí, ni wọ́n ti lọ kó wọn síbẹ̀ báyìí o, wípé kí wọ́n dúró lóní wámúwámú. Kí ló fà á? Látàrí wípé bí àwọn ọmọ gànfẹ́ bí wọ́n ṣe lọ já àwọn ibi tí wọ́n kó oúnjẹ sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Ẹ mọ̀ wípé inú èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì, òun náà ni àjọ NEMA ló fi ìgbésẹ̀ yìí náà ló mà fi ṣe o. Ẹ wá wá àṣírí gbajúgbajà òṣòwò kan o tó mà tú ní pápákọ̀ òfurufú nílùú Àbújá o, níbi tí àjọ tó ń gbógun ti àṣìlògùn olóró lórílẹ̀‐èdè yìí NDLEA bí wọ́n ṣe rọ́wọ́ tó arákùnrin yìí o, níbi tó ti ń fẹ́ gbóògùn olóró látorílẹ̀‐èdè Nàìjíríà lọ sórílẹ̀‐èdè míì nílùú Àbújá. Àṣírí rẹ̀ padà tú. Ẹ̀jẹ̀ kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post, ìjọba ìpínlẹ̀ Benue wọ́n ti jáde gbangba gbangba báyìí o láti wá sọ ìdí pàtàkì eléyìí tẹ̀wọ̀n fi fi òfin de ṣíṣe ìpàdé olóṣèlú kan tàbí ẹgbẹ́ òṣèlú kan. Ìdí pàtàkì mọ̀rẹ́ o. Kí ni ìdí pàtàkì ọ̀hún? Ó di inú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òde òní yìí.
Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times, ẹ wá gbọ́, àwọn aṣòfin ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ondo, Èkìtì, Ọ̀yọ́, láàrin ọdún kan, ọdún 2023, wọ́n sì ná bílíọ̀nù tó tó 22 náírà tẹ́bí sì ń paráàlú tọ́. Ẹ mílíọ̀nù yẹn ṣe jẹ́ ó di inú ìwé ìròyìn Platform Times o. Ẹ mọ́ sì gbàgbé bí wàhálà sì ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ìpínlẹ̀ wọ̀nyí, ìpínlẹ̀ Yorùbá ni o. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí, ẹgbẹ́ òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mà sì fà á kékọ́rí o. Wọ́n náà wọ́n sì wà ń bẹ̀ wípé kódà bó jẹ́ life wire ni, àwọn sì gbẹ́sẹ̀ síbẹ̀ o, àwọn ò gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀ bí ìjọba bá kọ̀ láti gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé látàrí bí nǹkan bó ṣe wọ́n lóní gegere sí i lórílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn Vanguard òun náà ló ṣòfófó NLC sí wa létí o láàárọ̀ òní yìí. Ẹ wọ nǹkan míì tí ń ṣẹlẹ̀ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n bá ti fẹ́ máa kọ́ ilé onírin báyìí o. Tọ́ ìyànilẹ́nu púpọ̀. Wọ́n sọ pé látàrí bí owó sìmẹ́ǹtì bó ṣe wọ́n ló ní gegere sí i, wọ́n ti sọ pé ilé onírin báyìí òun náà ló kàn, ìyẹn wọn lé nílé kọ̀ǹténà. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kọ̀ǹténà wọn máa fi ń ṣe ṣọ́ọ̀bù. Ní báyìí wọ́n ti ní àwọn fẹ́ máa kọ́ ilé onírin, wọ́n fẹ́ máa àwọn máa lo kọ̀ǹténà láti máa kọ́ ilé wọn. Kọ́lọ́hún ṣàánú wa báyìí o. Ilé onírin tọ̀, ẹ má jẹ́ sọ jù, nígbà bá dénú ìwé ìròyìn àmọ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà láàárọ̀ níyìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti kéde wípé àwọn yóò rán àwọn dókítà dókítà eléyìí tí wọ́n ti ṣàní àṣàyàn láti kó wọn lọ sí òkè òkun láti lè lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́, láti lè jẹ́ kí wọ́n dáńtọ́ dáadáa, kí wọ́n sì kó wọn padà wá sórílẹ̀-èdè Nàìjíríà láti lè wá máa ṣe ìtọ́jú àwọn aláìsàn gbogbo. Ẹ wo ọ̀rọ̀ tún kan àwọn tí wọ́n jẹ́ alápatà ẹran o ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn náà ti fárígá o. Àwọn alápatà ẹran ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n náà wọ́n máa fowó kówó ẹran o. Ìgbà tẹ́ẹ̀tẹ́ fowó kún nǹkan ṣé kò tí wọ́n náà tẹ́lẹ̀, wọ́n náà wọ́n fowó kówó ẹran. Ìwé ìròyìn The Nation ló pariwo rẹ̀ síta. Ẹ wo àwọn òròyìn òwúrọ̀ níyìí, ó kún fọ́fọ́ dáadáa níbi táwọn ẹlẹ́ran náà ti sọ pé àwọn fẹ́ fi owó kún owó ẹran ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ ẹgbẹ́ ń dókè lọ́hùn-ún kí n dá tọ́mìnà, bí n bá padà dé àmàwọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ̀kú kàkà.
Ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ọdẹ ọdún bí àjíire bí alihamdulilayi rọ́bì alamin, ògo ni fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Èní tí ń ṣe ọjọ́ kẹrin nínú oṣù kẹta, ẹ̀rí pé oṣù yìí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún tún ṣe bẹ́ẹ̀, ó tún tẹ̀sọ̀ wájú. Ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè rúpẹ́. Àwa la máa rẹ́yìn oṣù yìí, oṣù yìí kò ní rẹ́yìn wa láṣọ bàmí aláwòrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbi la ó ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa bí wọ́n ti ṣe ń jẹyọ. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí a ti kó wọn dé bíbà láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ti mọ bí a ti kọ́kọ́ máa ń ṣe é, gbogbo kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ojú ni mi ò mí kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú, ká tó tẹ̀sọ́ wájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Bákan náà ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà àyè ṣí sílẹ̀ fún Ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní ìwà àwa lọ́kàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe lórí ti ìpolówó ọjà. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti fi tiwa gbé tiyín lárugẹ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Bí mo bá ṣe wọnú ẹ̀ ni màá, bí mo bá ṣe fún yín kókó orí rẹ̀ ni màmá ṣe wọnú ẹ̀ láàárọ̀ yìí. Ẹ má gbàgbé pé abala lábala adé ẹ̀rọ ètò Ojúmọ́ Aláyọ̀ àkọ́kọ́ fún yín kókó orí rẹ̀, a ó tún wá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Abala tó kẹ́yìn kan ẹ̀kọ́ ojú lọ́nà rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká tẹnubọ àwọn ìròyìn tó ti bá wa wá sóde lágbo tí ìròyìn eré ìdárayá láàárọ̀ yìí. Eléyìí ló ní ṣe pẹ̀lú Adémọ́lá Lookman, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe bẹ́ẹ̀ o, ó gbá góòlù kan wọlé ní ọjọ́ Sunday, ìyẹn ọjọ́ Àìkú àná, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Atalanta tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bologna. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta wọ́n pàdánù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn pẹ̀lú àmì ayò 2-1. Adémọ́lá Lookman ló kọ́kọ́ gbá góòlù kọ̀ọ̀kan wọlé. Lẹ́yìn náà ni ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù kan fún ikọ̀ agbábọ́ọ̀lù Bologna, ìyẹn Joshua Zirkzee, ó gbá padà wọlé. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù tí Adémọ́lá Lookman ń gbá bọ́ọ̀lù jẹun fún, ìyẹn Atalanta. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain náà, Italy láṣìwà, níbi tí Victor Osimhen náà, òun náà ṣe bẹ́ẹ̀ ó fakọyọ, ṣùgbọ́n ó pàdánù abala goliwoo bí kí n gbà sí ọ. Nígbẹ̀yìngbẹ̀yìn ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Francesco Calzona, ló ti wá gbóríyìn fún Victor Osimhen bẹ́ẹ̀ wo Victor Osimhen ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń dábìí ẹdun rọ̀ bí òwe. Ìpele tó dé ní sáà tó kọjá, ó dà pé ó ti ń súnmọ́ bẹ́ẹ̀ o, tó bá tilẹ̀ jẹ́ pé ó pàdánù abala goliwoo bí kí n gbà sí ọ, ṣùgbọ́n ẹ̀fìyẹ́lẹ̀ ó ti ṣe bí ẹni tàbí ẹlẹgbẹ́ dáadáa ju ti àtẹ̀yìnwá lọ. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Juventus pẹ̀lú àmì ayò 2-1. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò parí. Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n jáwé olúborí. Nígbà tí ọ̀rọ̀ wá dé báyìí, Victor Osimhen ló ti gbá góòlù 5 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní kó tó kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus lánàá. Eléyìí ló fi ìdí rẹ̀ múlẹ̀ pé Victor Osimhen lápapọ̀ ó ti gbá góòlù 11, yẹn 11 goals tó ti gbà wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 16, ìyẹn 16 league appearance fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tí a wà yìí. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ ipa ti Victor Osimhen. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Bright Osayi Samuel, òun náà ṣe bẹ́ẹ̀ o, ó gbá góòlù kan wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Fenerbahce wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Hatayspor tí wọ́n kojú ní ọjọ́ Àbámẹ́ta alẹ́ ni wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Bright Osayi Samuel òun ló kọ́kọ́ ṣíde góò ní ìṣẹ́jú 24 nígbà tí ó gbá góòlù yẹn kọjá ẹni tí ń ṣe aṣọ́lé wọn. Bákan náà ni ẹni tí ń ṣe Edin Dzeko, òun ló ṣe ìrànlọ́wọ́ fún Bright Osayi Samuel. Nígbẹ̀yìngbẹ̀yìn ẹ wò ó, wọ́n padà jáwé olúborí o nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 2-0. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè, ẹ jẹ́ ká gba ọ̀dọ̀ Neymar Junior, ẹ jẹ́ ká gba ọ̀dọ̀ rẹ̀ wọlé. Neymar Junior ti sọ̀rọ̀, ó ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé ó ṣeé ṣe kí òun lọ padà bá Lionel Messi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn àwọn èèyàn wípé ṣe ṣe ṣá àbí kò ṣe ṣe. Òun fúnra lára rẹ̀ ló ti wá sọ̀rọ̀ ní pé ẹ wò ó, ibi tọ́rọ̀ wà yìí, ohun mi náà kémi náà lọ darapọ̀ mọ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ìyẹn Lionel Messi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami tó wà yìí. Bẹ́ẹ̀ kò bá gbàgbé pé inú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ní Neymar Junior wà lọ́wọ́lọ́wọ́ yìí. Neymar Junior àti Messi ni wọ́n gbá bọ́ọ̀lù papọ̀ fún ọdún 4 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kí wọ́n tuntun lọ pàdé ara wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, àwọn méjèèjì ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG o, wọ́n ti pínyà. Neymar lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal nígbà tí Lionel Messi gba tiẹ̀ lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, àwọn èèyàn tí wọ́n ń sọ di mímọ̀ pé ẹ wò ó, ǹjẹ́ ó ṣeé ṣe ká rí àwọn méjèèjì kí wọ́n máa gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù kan náà lásìkò yìí? Òun ni Neymar Junior wá sọ di mímọ̀ pé ó wù mí kémi náà ṣe bẹ́ẹ̀ kí n máa gbá bọ́ọ̀lù jẹun papọ̀ pẹ̀lú Lionel Messi. Ṣùgbọ́n ẹ wò ó, ṣàsìkò yẹn sì lè wáyé ṣá, ẹ jẹ́ ká máa wò ó, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀ ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, inú mi dùn, ayọ̀ mi kún pé mo rí Lionel Messi Pé òun náà inú rẹ̀ dùn, ayọ̀ rẹ̀ ń kún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, torí agbábọ́ọ̀lù tó dára jù ní agbábọ́ọ̀lù yìí jẹ́. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì? Ẹ jẹ́ ká kọ́kọ́ gba inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọlé. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino, ó mà ti ń sọ ọ́ di mímọ̀ fún àwọn tó jẹ́ olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní ẹ panu yín mọ́ o, ẹ yé dárúkọ Mourinho lọ́wọ́ tí a wà yìí, èmi gangan mo sì ń jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ní eléyìí ló wáyé látàrí bí wọ́n ṣe gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford lọ́jọ́ Sátọ̀dé, èyí tó mú kí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea máa pariwo kọrin Mourinho, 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 Mourinho. Eléyìí ni wọ́n fi ń finá mọ́ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino, wípé kí wọ́n lé dànù, kí wọ́n lọ gbé Mourinho, Mourinho, kí wọ́n lọ gbé wọlé wá. Nígbà tí wọ́n yóò bi Pochettino léèrè pé báwo ni àwọn ọ̀rọ̀ ariwo yìí ṣe rí létí rẹ tí wọ́n pariwo Mourinho, Mourinho níṣojú rẹ̀, ó ní ẹ wò ó, èmi ti ṣe bí ẹni pé mi ò gbọ́ ohun tí wọ́n ń sọ yìí, mi bá sì gbọ́, ó jẹ́ pé wọ́n ti gé etí mi lọ ni, torí pé láì tí ì kú mi bí mo ti ṣe wà láàyè báyìí, èmi sì ní akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Eléyìí kò sì lè dàbí ohun tí mo máa mú mi máa kárí bọnú, ṣùgbọ́n lọ́wọ́ yìí mo á gbìyànjú gbogbo ohun tí mo lè ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Mourinho tó ń pariwo yẹn, irọ́, kò tí ì lè ṣẹlẹ̀ lásìkò yìí. Òun ni Mauricio Pochettino fi ń dá àwọn olólùfẹ́ Chelsea tí wọ́n pariwo Mourinho, Mourinho, nígbè kó wá rọ́pò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé lánàá, ó tóra wọn o, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Irú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló máa ń pè ní Manchester Derby, ṣùgbọ́n lánàá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n jáwé olúborí. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Pep Guardiola, ó mà ti sọ di mímọ̀. Ó ní ẹ wò ó, tá a bá ń sọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù tó dára jù lọ́wọ́ yìí níbi ìdíje English Premier League, ẹ má mú ẹlòmíì o, Phil Foden òun ni kí ẹ mú gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dára jù lọ́wọ́ yìí. Pep Guardiola ló sọ eléyìí nígbà tó gbóríyìn fún Phil Foden látàrí bó ṣe dábí ẹdun rọ̀ bí òwe lánàá. Ó gbá góòlù méjì wọlé níbi tí wọ́n ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní pápá ìṣeré Etihad ní àná. Ó ní ẹ wò ó, kò síbi tí agbábọ́ọ̀lù yìí ò ti lè gbá bọ́ọ̀lù, lọ́wọ́ àárín ni, ọwọ́ ẹ̀gbẹ́ ni, oríṣiríṣi. Eléyìí ló jẹ́ kí òun rò ó pọ̀ pé agbábọ́ọ̀lù yìí ó jẹ́ ọ̀kan lára agbábọ́ọ̀lù tó dára jù lọ́wọ́lọ́wọ́ yìí níbi ìdíje EPL. Ó ní inú òun dùn, ayọ̀ òun kún bí òun ṣe ń rí Phil Foden yìí bó ṣe ń gbá góòlù wọlé lóòrèkóòrè. Ẹ má gbàgbé pé Phil Foden yìí òun ni ó ti gbá góòlù 18 wọlé, tó sì ṣe ìrànlọ́wọ́ 10, ìyẹn 10 assistance, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 40 èyí tí ó ti gbá káàkiri ìdíje fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Àwọn tí wọ́n wá jẹ̀yà lánàá tí wọ́n fi yà panu, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ta ló ń sọ̀rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà? Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ọmọ orílẹ̀-èdè Portugal, ìyẹn Bruno Fernandes, ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tá a wà yìí, ẹ má yẹ ká parọ́, ó máa nira láti pèrègede fún ìdíje UEFA Champions League. Fernandes òun ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ìyà jẹ wọ́n lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní àná. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ lótìtọ́ Marcus Rashford ló kọ́kọ́ gbá góòlù wọlé fún wa, ṣùgbọ́n láì mọ̀ pé nígbẹ̀yìngbẹ̀yìn ìyà la máa padà jẹ́ o ní Phil Foden bá gbá méjì wọlé kí Erling Haaland tó fi ọba lé láti rí i pé ó yọrí sí àmì ayò 3-1. Ẹni tí wọ́n jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn náà, ìyẹn Erik ten Hag, òun náà sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ibi tọ́rọ̀ dédò yìí, ó sì dá mi lójú pé a sì lè ṣe kíni, a sì lè perégedé fún ìdíje UEFA Champions League. Ẹ má gbàgbé pé Aston Villa ni wọ́n ti ń la Manchester United lórí tábìlì tó wà pẹ̀lú àmì 11, ìyẹn 11 points. Ẹ wò ó, eléyìí ló jẹ́ káwọn èèyàn máa wò pé ó máa nira fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti perégedé fún ìdíje UEFA Champions League ti sáà tó ń bọ̀. Bruno Fernandes òun ti gbà ń tiẹ̀, ṣùgbọ́n akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ó ní rọ́, òun ò tí gbà pátápátá ní pé àwọn ti ṣe kíni, àwọn ti fìdí rẹmi níbi àti pèrègede fún ìdíje UEFA Champions League. Ó yá, lóní wẹ́rẹ́wẹ́rẹ́, lóní wàràṣà, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bí wọ́n ṣe wáyé lánàá lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ kí n sáré fún yín ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, àbájáde àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bí Wọ́n ṣe wáyé sí ní ibi ìdíje. Ẹ̀ka kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Lyon tí wọ́n ti gbélé fọrùn rọ́, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Lens náà wọ́n pẹ̀lú àmì ayò 3-0. Lorient ọ̀nà Rennes pẹ̀lú àmì ayò 2-1. Metz ọ̀nà Nice pẹ̀lú àmì ayò 2-0 náà ni ó fi nà wọ́n. Bákan náà, Strasbourg àwọn náà jáwé olúborí o, ṣùgbọ́n jíjáwé olúborí wọn nígbà tó kù díẹ̀ ní àwọn aráabí yìí ba jíjáwé olúborí wọn jẹ́ nígbà tí wọ́n gbá àmì ayò 2-2 pẹ̀lú Montpellier. Bákan náà, Brest ó na ikọ̀ agbábọ́ọ̀lù Le Havre pẹ̀lú àmì ayò 1-0. Toulouse ó na Nice pẹ̀lú àmì ayò sí 1. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ níbi tí ìdíje French Ligue 1. Bákan náà, German Bundesliga, Cologne ó gbélé fọ̀rọ̀ nígbà tí Bayer Leverkusen náà wọ́n pẹ̀lú àmì ayò 2-0. Hoffenheim ó na Werder Bremen pẹ̀lú àmì ayò 2-1. Barcelona níbi ìdíje Spanish La Liga ni mo kàn lù báyìí o, 0-0 ni wọ́n jọ gbá pẹ̀lú Athletic Bilbao ní alẹ́ àná. Mallorca wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Girona pẹ̀lú àmì ayò 1-0. Atletico Madrid àwọn náà jáwé olúborí o nígbà tí wọ́n na Real Betis pẹ̀lú àmì ayò 2-1. Villarreal, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe bẹ́ẹ̀, ó ṣe apá kan jà mọ́ o, ó ṣe apá kan jà mọ́. Wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Granada pẹ̀lú àmì ayò 5-1 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Granada. Lórílẹ̀‐èdè Italy, báwo ló ṣe rí? Mo sọ fún yín lánàá wípé, mo sọ fún yín lénìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Wọ́n na Juventus, bó tilẹ̀ jẹ́ Victor Osimhen pàdánù abala gbòmí kí n gbà sí ọ, ìyẹn penalty. Bákan náà, Bologna ó jáwé olúborí, wọn lọ Atalanta pẹ̀lú àmì ayò 2-1. Frosinone àti Leeds wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Cagliari àti Empoli, Cagliari náà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Hellas Verona ọ̀nà Sassuolo pẹ̀lú àmì ayò 1-0. Níbi ìdíje English Premier League tó wáyé lánàá, Manchester City wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú àmì ayò 1-0. Bournemouth ó na Burnley pẹ̀lú àmì ayò 2-0. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wá ń tẹ̀síwájú lẹ́nìí níbi ìdíje English Premier League àti Italian Serie A tó fi mọ́ Spanish La Liga. Níbi ìdíje English Premier League, níbẹ̀ láti máa rí Arsenal tí yóò máa wàákò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United tó bá di aago 9 alẹ́ òní. Italian Serie A, Inter àti Girona àwọn náà yóò máa gbéná wojú ara wọn. Níbi ìdíje Spanish La Liga, Osasuna àti Deportivo Alaves àwọn máa gbéná wojú ara wọn. Real Madrid wọ́n gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lópin ọ̀sẹ̀ tí a ṣẹlò tán yìí. Bákan náà, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, mo sọ fún yín, Everton jáwé olúborí. Bákan náà, ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2 ló fi na Luton. Bákan náà, Fulham ó na Brighton and Hove pẹ̀lú àmì ayò 3-0. Chelsea 2-2. Liverpool jáwé olúborí nígbà tó na Nottingham Forest pẹ̀lú àmì ayò 1-0. Newcastle ọ̀nà Wolverhampton pẹ̀lú àmì ayò 3-0. Tottenham ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace pẹ̀lú àmì ayò 3-0. Bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n jẹyọ níbi onírúurú àwọn ìdíje líìgì káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ wò, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò, Sport, ẹni tí ń jẹ́ orúkọ rẹ̀ ń jẹ́ Son, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, ó sọ pé àfojúsùn àwọn òun ni láti ṣe kíni, láti na ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa tí àwọn bá pàdé, torí pé àwọn náà àwọn fẹ́ perégedé lẹ́yìn tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ní ọjọ́ Sunday tọ́nà Crystal Palace pẹ̀lú àmì ayò 3-1. Son tí wàá sọ pé ẹ wò, ìfẹsẹ̀wọnsẹ̀ wa tó kàn láti perégedé fún ìdíje ìjọba Champions League tó jẹ́ Aston Villa gbọ́dọ̀ nà wọ́n o kàlẹ́ dé ibi tó yẹ kẹ́ dé. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín, oníyanṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ ìfẹ́ bá jẹ́ láàárọ̀ yìí. Àdúpẹ́ o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV títí dìgbà mìíràn. Mo máa ń sọ fún yín, mo máa ń tẹnumọ́ fún yín, ẹ máa ṣe eré ìdárayá o, kó lè máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀. Àwọn onímọ̀ ìlera wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ṣíṣe eré ìdárayá a máa ṣe àgọ́ ara láǹfààní púpọ̀. Títí dìgbà mìíràn, ojú ni mímì kì í ṣe àìmọ̀fólóko, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á.
Mọ̀ kó dọ́jà ní èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá David Adéròyè Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Èyí tẹ́lẹ̀ bàbá ẹ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram kọ́ gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wò lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Títí dìgbà mìíràn, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú, ẹ̀ má yí kúrò. Ire o, ire kàbìtì.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó máa gorí afẹ́fẹ́. Àkókò Ramadan ọdún yìí tí í ṣe 0 1444 lórí ìkànnì BGI TV. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára. Lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje. A sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Lóhùn ẹjẹ́ mọ́ kí wọ́n wípé a kú ìpalẹ̀mọ́ oṣù Ramadan. Ẹ bákan náà, gbogbo àwa Kìrìsìtẹ́nì náà, a kú bí Lent náà bó ṣe ń lọ lóní wẹ́rẹ́ di wẹ́rẹ́. Ẹ láìpẹ́ láì jìnnà, a máa ṣe Palm Sunday, ẹ lẹ́yìn Palm Sunday tí gbogbo àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún léè tí ó ń súnmọ́ wàyí ẹ náà yìí. Ẹ gbogbo wa, ẹ àwẹ̀ tá à ń gbà yé mọ̀jẹ̀ àgbàgbé láti máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kó wo ọlá àwẹ̀ eléyìí tó wọnú ara wọn, eléyìí tó fẹ́ jẹ́ kí ìfẹ́ kó máa fẹsẹ̀ múlẹ̀ dáadáa nínú orílẹ̀‐èdè Nàìjíríà, nínú ẹ̀sìn méjèèjì, kí ìfẹ́ kó máa fẹsẹ̀ múlẹ̀. Àmọ́ ẹ jẹ́ kẹ́ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ ká máa fi péjọ láòwúrọ̀ bí ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní máa fún ẹ ní kúlẹ̀kúlẹ̀ ìyẹn àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí tí mo ti kọ́kọ́ fún yín ní àwọn kókó rẹ̀ lówùúrọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Punch, òun náà ni ìròyìn kọ́kọ́ gbé mi gbà láàárọ̀ yìí o, ni wọ́n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti dúró lóní wámúwámú ní ilé eléyìí tí ó jẹ́ ti àjọ tó ń rí sí ìpè ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè wọn, Nigerian National Emergency Management Agency, ní ilé ibi tí wọ́n ti ń tọ́jú oúnjẹ sí, èyí tó wà nílùú Àbújá. Ní ọjọ́ Àìkú Sunday, òun náà ni wọ́n sọ pé àwọn ọmọ gànfẹ́ kan ni wọ́n ya lu agbègbè bẹ̀rẹ̀, tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ lọ kúrò ní agbègbè ọ̀hún látàrí bí ebi ṣe pa àwọn aráàlú. Ní àsìkò yìí ni wọ́n sọ wípé àwọn tó jẹ́ ọmọ ogun ni wọ́n ti wá dúró sí ibi agbègbè ọ̀hún, ibi tí wọ́n sọ pé agbègbè ọ̀hún náà wà ní Jábì nílùú Àbújá. Wọ́n ní ní òwúrọ̀ ọjọ́ Àìkú Sunday àná yìí ni wọ́n rọ́wọ́ tó márùn nínú àwọn wọ̀nyí, gẹ́gẹ́ bí fọ́nrán kan tó sì ṣe àfihàn wọn, tó sì fi ojú wọn wọ̀n níbẹ̀. Ṣẹ̀wádìí gbogbo àwọn iléeṣẹ́ eléyìí tí wọ́n ṣe ìkọlù sí, ó jẹ́ àwọn iléeṣẹ́ ibi tí wọ́n ti ń ṣe oúnjẹ bí àwọn oúnjẹ ìrẹsì tàbí àwọn oúnjẹ eléyìí tó ń dà lóní wóró, àti pẹ̀lú àbí tí wọ́n ti ń ṣe àwọn òróró lóríṣiríṣi, àwọn òróró ìsebẹ̀ àti òróró epo lọ́tún àti lọ́sìn. Ní ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni wọ́n tún sọ pé àwọn ọ̀dọ́ ọmọgbọ̀n kan ni wọ́n ya lu agbègbè kan náà ní ìlú Kaduna àti ní agbègbè Suleja ní agbègbè Niger ní ìpínlẹ̀ Niger State. Òun náà ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun náà tún ṣẹlẹ̀. Gbogbo àwọn wọ̀nyí òun náà ló ń wá yé látàrí bí àwọn ọmọ gànfẹ́ bí wọ́n ṣe ń kọlu àwọn ilé ìtọ́jú oúnjẹ sí ilé tí wọ́n ń tọ́jú oúnjẹ sí báyìí. Ó dàbẹ́ ní pé ebi ń pa aráàlú gidigidi gan báyìí o, tó yẹ àwọn èèyàn wá kọ́kọ́, àmọ́ látàrí pé wọ́n kọ́kọ́ ilé tí wọ́n ṣe ìkọlù sí ilé ìtọ́jú oúnjẹ sí ti àjọ NEMA.
Yàn àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó náà ló ti mú kí àwọn àjọ òun náà kí wọ́n gbé ìgbésẹ̀ láti pe gbogbo àwọn ọlọ́pàá, púpọ̀ náà àwọn ọlọ́pàá, láti dúró lóní wámúwámú sí àwọn ilé ìtọ́jú oúnjẹ wọn sí. Ní ìtẹ̀síwájú ìròyìn wa lówùúrọ̀ níyìí, àjọ NDLEA, ìyún àjọ eléyìí tó mú àwọn èèyàn tí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú lílo oògùn olóró, egbògi olóró, òun náà ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin òṣòwò gbajúgbajà kan, ẹni 40 ọdún tí orúkọ rẹ̀ ń jẹ́ Ejike Chibuike Solomon, níbi tí wọ́n ti rí oògùn kokéènì kan lọ́wọ́ rẹ̀, eléyìí tí wọ́n ní ó tó kìlógíráàmù 1 àti tó lé ní 4 àti 5, 1.45 kilograms. Òun náà ni oògùn olóró kokéènì eléyìí tí wọ́n máa bá nínú ẹrù rẹ̀ o, eléyìí tí ó dì nígbà tó fẹ́ wọ ọkọ̀ Ethiopia Airlines tí wọ́n pe ọkọ̀ ọ̀hún náà ní ọkọ̀ Ethiopia Airlines nọ́mbà 950, eléyìí tó ń gbé lọ sí Addis Ababa ní ilé ìwọkọ̀ òfurufú eléyìí tó wà nílùú Àbújá, ìyẹn Nnamdi Azikiwe International Airport. Ẹni tó jẹ́ adarí ọ̀rọ̀ òròyìn fún àjọ NDLEA ọ̀hún, ìyẹn Fẹ́mi Babáfẹ́mi, òun náà ló sọ lọ́jọ́ Àìkú Sunday yìí nínú àtẹ̀jáde rẹ̀ nílùú Àbújá wípé Èjìké òun náà ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ Sátidé Àbámẹ́ta yìí, ọjọ́ Sátidé Àbámẹ́ta òpin ọ̀sẹ̀ tá a lò kọjá yìí, lọ́jọ́ 2 oṣù kẹta ọdún 2023, níbi tí àwọn àjọ ọ̀hún náà tí wọ́n ti ń kófìrí pé ìrìn arákùnrin yìí òun náà ni ìmọ̀ ń lọ bẹ́ẹ̀ ni wípé ejò rẹ̀ mọ̀ náwó nù o ni wọ́n ti rọ́wọ́ tó. Nínú ọ̀rọ̀ tí Fẹ́mi Babáfẹ́mi sọ, ó ní arákùnrin yìí òun ló sọ pé òun fẹ́ rìnrìn àjò tó ní ṣe pẹ̀lú òwò, àṣẹ wípé òwò kokéènì eléyìí ni wọ́n ń ṣe. Nínú ọ̀rọ̀ wọn náà, wọ́n tún ṣàlàyé. Fẹ́mi Babáfẹ́mi ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lọ́jọ́ Ẹtì Friday, ìyún ọjọ́ 1 oṣù kẹta, òun náà ni àwọn tún rọ́wọ́ tó àwọn kan eléyìí tí wọ́n wà ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ wípé wọ́n lúgọ sí agbègbè kan tí wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ oògùn olóró. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá níṣẹ́ rí arákùnrin yìí ni àwọn tún mú lọ sí ilé rẹ̀, ìyún Èjìké yìí ó làwọn mú lọ sí ilé rẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní nọ́mbà 14 Àròchukwu Street ní agbègbè Èjìgbò, níbi tí wọ́n tún ti bá ọ̀pọ̀lọpọ̀ oògùn olóró níbẹ̀ tí wọ́n tún rọ́wọ́ tó arábìnrin kan ilé ìtorúkọ yìí ń jẹ́ Evelyn Nneka Okemo. Ẹ wo ìròyìn yẹn, ó pọ̀ nílẹ̀ jaburata, ká mọ́ gbóṣùbà kárí fún àjọ NDLEA bí wọ́n ṣe ń rọ́wọ́ tó àwọn tí wọ́n ń ṣe òwò oògùn olóró. Bí mo ṣe ń kúrò ń bẹ̀, ọ̀rọ̀ tó mà níṣe tó ti dá wàhálà sílẹ̀ ní ìpínlẹ̀ Benue látàrí àṣẹ tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún, gómìnà Hyacinth Alia, tó pa á láṣẹ wípé pátápátá báyìí là ń fọ́jú o, kùmọ̀kùmọ̀ báyìí là ń dẹ̀tẹ̀ ojú àfọ̀fọ̀tàn kó bá máa dájà sílẹ̀, òun ò gbọ́dọ̀ rí ìpàdé olóṣèlú kankan tàbí kóun gbọ́ nípa ìpàdé olóṣèlú kankan eléyìí tí yóò wáyé ní ìpínlẹ̀ Benue. Ẹ̀ wá gbọ́ o, ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló máa ti jáde o, tí wọ́n ti sọ̀rọ̀ ìdí pàtàkì eléyìí tí gómìnà Hyacinth Alia yìí tó fi pa á láṣẹ. Ó ní ẹ wò ó, irú kí ni kó máa wá mọ́ dùn nínú wa. Ọ̀rọ̀ yìí ló máa ń jáde o látẹnu tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ rẹ̀, ìyẹn Paul Biamu, nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi kún wípé látàrí ètò ààbò eléyìí tí ó ti mẹ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ Benue, kí wá ní ó ń dùn nínú orí wa eléyìí tá a máa sọ pé à ń ṣèpàdé, àti wípé àwọn ìpàdé kan wà eléyìí tí máa ń fa ojú àwọn agbésùmọ̀mí àti àwọn tí wọ́n jẹ́ olùkọlù tí wọ́n máa ń ṣe ìkọlù sí ìpínlẹ̀ yìí, wípé àwọn ìpàdé wọ̀nyí la gbọ́dọ̀ yàgò fún. Ìdí pàtàkì rèé tí àwọn táwọn fi pa láṣẹ wípé kò gbọ́dọ̀ sí ìpàdé ọ̀hún náà eléyìí tí ó lè fún àwọn agbésùmọ̀mí tàbí àwọn alọ́nilọ́wọ́gbà lágbára láti lè ṣiṣẹ́ o, káwọn lè mójútó àwọn nǹkan tó bá yẹ kí wọ́n mójútó. Nínú ọ̀rọ̀ wọ̀nyí ni wọ́n máa kọ ò sí ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà, tí wọ́n sì ń rọ̀ wípé dákun dábọ̀, jẹ́ kí àṣẹ yìí jẹ́ kó fẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Gómìnà ìpínlẹ̀ Benue ló pa láṣẹ bẹ́ẹ̀ wípé kò gbọ́dọ̀ sí ìpàdé olóṣèlú kankan eléyìí tí ó gbọ́dọ̀ wáyé ní ìpínlẹ̀ Benue.
Ẹ wá gbọ́ báyìí o, ebi ń paráàlú síbẹ̀síbẹ̀ àwọn aṣòfin rèé o tí wọ́n ń kówó jẹ, tí wọ́n ń kówó mì. Àwọn ọmọlẹ̀ Yorùbá à ń pariwo wípé kò sí ètò ààbò tó ń múnádóko tó fẹsẹ̀ múlẹ̀. Síbẹ̀síbẹ̀, ẹ wá gbọ́ iye tán ní àwọn aṣòfin tí wọ́n ná o ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, Èkìtì, Ọ̀yọ́. Òun náà ló máa ti fi wọ́n wípé àwọn ìpínlẹ̀ wọ̀nyí ni wọ́n ti ná owó tó tó bílíọ̀nù 2 ó lé bílíọ̀nù 22, ìyẹn ₦22 billion láàrin ọdún 2023. Nínú àfihàn yìí, òun náà ni wọ́n máa yànnàná rẹ̀. Wọ́n ní sẹ̀rí ní ìpínlẹ̀ Ògùn, àwọn ná bílíọ̀nù 9, eléyìí tí ìpínlẹ̀ Oǹdó àwọn ná bílíọ̀nù 5.3, ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn ná 4 o, Èkìtì àwọn ná 2. Ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin nìkan so ni wọ́n ti ná àwọn ọ̀rọ̀, ni wọ́n ti ná àwọn owó wọ̀nyí o. Wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀, òun ni àkọsílẹ̀ ló ti gbé jáde gẹ́gẹ́ bí wọ́n ṣe náwó àwọn owó wọ̀nyí. Òun náà ni kò ní àkọsílẹ̀ tàbí nǹkan pàtó eléyìí tí wọ́n fi ṣe. Síbẹ̀síbẹ̀, a sì ń pariwo nílẹ̀ Yorùbá wípé nǹkan ṣẹlẹ̀ tàbí bí ń paráàlú tàbí kò sí ètò ààbò. Àmọ́ o, àwọn aṣòfin bámúbámú mú yó ìmọ̀ bóyá bí ń pọmọ ẹnìkan kan, òun náà ni wọ́n fi ọ̀rọ̀ tí wọ́n ṣe nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí o. Mo kúrò níbẹ̀ wọnú ìwé ìròyìn Vanguard, níbi tí mo ti máa jábọ̀ fún yín lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lánàá òde òní yìí, wọ́n mà tún sọ̀rọ̀, wọ́n ní àwọn ò ní jáwọ́ o débi táwọn ó jásẹ̀ lórí gbogbo àwọn ìpinnu eléyìí tí àwọn ti là kalẹ̀. Ó ní nǹkan kan eléyìí tó lè mú wọn káwọn má ṣe yanṣẹ́lódì oní gbogbogbò jákèjádò orílẹ̀-èdè yìí, òun náà ni kí ìjọba kí wọ́n gbé ìgbésẹ̀ tó jẹ́ kí wọ́n gbé látàrí bí nǹkan ń bó ṣe lè gógó mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí o. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n gbé jáde, òun náà ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní àjọ ẹni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wọn Nàìjíríà ti sọ wípé àwọn ti mú àwọn ọ̀rọ̀ táwọn jọ kọ, táwọn jọ tọwọ́ bọ̀, wípé àwọn ti ń múṣẹ dé ìpele kan eléyìí tó lámìlaka. Òun náà wà ní ẹgbẹ́ NLC ọ̀hún ni wọ́n ti ń dá padà fún ìjọba àpapọ̀ wípé kọ́ máa sọ wípé wọ́n sọ ṣe irú nǹkan bẹ́ẹ̀ mọ́ o, nítorí pé àwọn ò tí ì rómi débi táwọn ò rẹ́ jẹ́. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún àjọ ọ̀hún náà, tó jẹ́ adelé akọ̀wé àgbà Ismail Bello, òun náà ló wá ń gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ló ń gbà wọ́n lámọ̀ràn wípé ẹ wò ó, ẹ jẹ́ dákun kẹrí wípé ẹgbẹ́ ìgbésẹ̀ yìí kó tó máa fi di ọjọ́ 13 oṣù kẹta ọdún 2024 tí a wà nínú rẹ̀ yóò. Nínú ọ̀rọ̀ wọn àkọ́kọ́ ni wọ́n ti jọ fẹnu kò wípé kí àwọn òṣìṣẹ́ kí wọ́n máa gba owó tó tó 5,000 ó dín ní 40 náírà gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ eléyìí tó kéré jù ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wá láti ọ̀dọ̀ wọn àjọ NLC, ìyẹn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ jẹ́ kúrò níbẹ̀. Ẹ wò ó, ilé onípáànù, ilé onírin ló máa kàn lórílẹ̀‐èdè yìí o. Èmi kọ́ mo sẹ́ o, látàrí bí owó sìmẹ́ǹtì bó ṣe wọ́n ló ní gegere sí báyìí, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni wọ́n mà ti ń fi ẹ̀dúnú wọn wọ̀n lórí bí àwọn kan ń bó ṣe wọ́n sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, látàrí àwọn nǹkan tí wọ́n fi ń kọ́lé, pàápàá jùlọ owó sìmẹ́ǹtì eléyìí tó kọ̀ láti já wálẹ̀, ṣùgbọ́n tí àwọn ènìyàn sì ń gbìyànjú láti mọ́ kọ́lé. Ẹ wò ó, wọ́n ṣàlàyé o, wọ́n ní bí ó ti di ayé àtijọ́ báyìí, nígbà tí àwọn kan tí wọ́n ń gba owó oṣù tó jẹ́ 50,000, ₦50,000, tí wọ́n mọ̀ mọ́ gapá, tó jẹ́ wípé ohun tó bá wọ́n báyìí ni wọ́n jẹ. Kódà wọ́n mọ̀ ń kọ́lé wípé 50,000, ₦50,000, òun owó báàgì sìmẹ́ǹtì 5 òun náà ni ó mà ti wádìí wípé àwọn èèyàn ti ń bẹ̀rẹ̀ sí nípa ẹ wò ó, bóyá làwọn ò ní mọ kọ́ ilé onírin báyìí, iyún kọ̀ńténà. Bẹ́ẹ̀ mọ àwọn kọ̀ńténà wọn eléyìí tí wọ́n máa ń sábà fi ta nǹkan tó fi ń ta oúnjẹ tàbí tí wọ́n fi ń ta wòsíwòsì. Òun náà ni àwọn ọmọ Nàìjíríà máa sọ pé àwọn yóò Máa padà sọ di ilé báyìí. Ìkan nínú àwọn tó jẹ́ ẹni tí máa ń ta èròjà tí wọ́n fi ń kọ́lé, arákùnrin Fọláwẹ̀ Adéníran, òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀wọ̀ ẹ má jà parọ́ tó ń ra wa jẹ, àti gbà kan àti ra àwọn nǹkan yìí, òun náà ló ti wọ́n, sìmẹ́ǹtì wọn, bíríkì náà wọ́n, kódà àwọn tí wọ́n fi ń kàn wọ́n léwọ̀n yìí ó ti wọ́n ìpè bíríkì náà ó ti fẹ́ mọ́ di bóyá bíi 1,000 lórí bíríkì kọ̀ọ̀kan, ó ti ń lọ bẹ́ẹ̀ báyìí bí ò bá tẹ̀ tí débẹ̀. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pa láriwo sọ ní àárọ̀ níyìí fún ìjọba àpapọ̀ pé ẹ bá wa dákun, ẹ bá wa dábọ̀, ẹ bá wa gbé ìgbésẹ̀ rẹ̀ kó má lọ dà jẹ́ wípé ilé onírin, ilé oníkọ̀ǹténà, òun náà lẹ́wọ́ ilé oníkọ̀ǹténà ẹ̀ sí ilé oníbíríkì ẹ̀ ńgbà ọba kọ́lé oníbíríkì àti ilé oníkọ̀ǹténà, ó má lọ jẹ́ pé ilé oníkọ̀ǹténà òun náà ni a máa padà wá máa lò ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. K'Elédùmarè kó ṣàánú wa ní báyìí. Ẹ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ní ìyé bákan náà, ẹ jẹ́ wá máa jábọ̀ fún yín. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera ní orílẹ̀-èdè yìí tó jẹ́ ti tàbẹ́lé, ìyún Dókítà Túnjí Aláùsá, ló sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń gbìyànjú ìpinnu kan láti kó àwọn kan tí wọ́n ti ṣàlásàyàn nínú àwọn dókítà olùtọ́jú aláìsàn láti kó wọn lọ sí àwọn orílẹ̀-èdè kan láti lè lọ ṣe àwọn iṣẹ́ ìwádìí àti láti lè ní àfikún ìmọ̀ kí wọ́n lè wá máa ṣe ìtọ́jú wa ní orílẹ̀-èdè yìí. Aláùsá ló ń sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ní àwọn ilé ẹ̀kọ́ kan eléyìí tó wà ní Ìjànikin ní ìpínlẹ̀ Èkó lórí àwọn ìgbésẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tó sọ lọ́jọ́ Ẹtì Friday ní ìpínlẹ̀ Èkó níbi tí wọ́n ti ń ṣe àmì ẹ̀yẹ kan fún ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Dókítà Peter Ebere, níbi tí wọ́n ti ń ṣe àmì ẹ̀yẹ wọ̀nyí, òun náà ni ó ti ń sọ lé pé ìjọba àpapọ̀ ti ń gbìyànjú láti kó àwọn dókítà kan lọ sí òkè òkun láti lè lọ ṣe fún wọn ní ìmọ̀ kún ìmọ̀ sí i. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, ìròyìn méjì kan sì wálẹ̀ kó tó di pé àfìdí ẹ̀ akáàdì ẹ̀ ńlẹ̀ ní òwúrọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni àwọn tí wọ́n jẹ́ alápatà ẹran ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kíbi gbọ́nú báyìí pé àwọn máa fowó kún owó ẹran o, owó ẹran làwọn padà wá fowó kún báyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Látàrí kíni? Látàrí bí àwọn kan ń bó ṣe wọ́n gógó ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí wọ́n sọ eléyìí nílùú Ìbàdàn níbi tí wọ́n ti ń ṣe, níbi tí wọ́n ti pe àpéjọ àdúrà kan, ẹni tó jẹ́ alága àwọn ẹgbẹ́ alápatà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà yún Wàhábù Ọláìwọlá, òun náà ni ó ti ń pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, lórí bí àwọn kan ń bó ṣe wọ́n sí lóní gègèrè látàrí ìpèníjà àti ìdojúkọ eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní ní àkókò yìí. Ó ní ẹlẹ́sẹ̀ pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà níṣẹ́ ló ti ń dorí kodò báyìí, ó wá kẹsẹ̀ sókè kó fẹsẹ̀ rìn mọ́ báyìí o, orí báyìí òun náà ni ó fi ń rìn. Ọláìwọlá ló wá ń dáwọ́ bẹ̀bẹ̀ wípé kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí ìjọba àpapọ̀ gan káwọn náà kí wọ́n gbìyànjú láti ṣe ìrànlọ́wọ́ fún wọn bí àwọn ìrànlọ́wọ́ owó lọ́tún àti lọ́sìn. Àwọn ìwé ìròyìn The Nation ló gbé jáde lówùúrọ̀ níyìí látàrí bí àwọn kan bó ṣe wọ́n lóní gègèrè sí i ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àwọn ẹgbẹ́ alápatà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n mà ti pariwo wípé àwọn máa fowó kún owó ẹran wọn ni o. Ẹ jẹ́ kúrò ń bẹ̀ kí n mẹ́lẹ̀ nínú ìwé ìròyìn Premium Times kó tó di pé màá lọ. Ẹ mọ̀ wípé gbogbo wa báyìí náà la dágbádá kú o, àwáyé mákù kan kò sí. Nǹkan mẹ́ta báyìí ló ṣàgbàwọ̀ ẹ̀dá: ọjọ́ tá a kú, ibi tá a kú sí, àti irúkú tí ó po ní kó wá wá. Òun náà mà ní ó mà ṣàgbàwọ̀ ẹ̀dá o. Láàní ọ̀sẹ̀ tá a lò kọjá yìí, láàní ọjọ́ méjì síra wọn, àwọn gbajúgbajà gbajúmọ̀ òṣèré ní ilẹ̀ Yorùbá àti ti ilẹ̀ Ìgbò lọ́mọ̀ ṣẹ́bẹ̀ o, lẹ̀mí mà bọ́ lẹ́nu wọn o. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lòun náà mà bẹ̀rẹ̀ sí ní dárò pẹ̀lú ìbànújẹ́ nínú ọkàn rẹ̀ bí Mr Ibu àti Sisi Quadri bó ṣe ṣe bẹ́ẹ̀ o, tí wọ́n ṣe papòdà kúrò lórílẹ̀‐èdè báyẹn, papòdà kúrò nílẹ̀ ayé yìí o. Àwọn méjèèjì wọ̀nyí òun náà ni wọ́n jẹ́ òṣèré apanilẹ́rìn Ṣẹ̀rí John Okafor.
Tí gbogbo èèyàn mọ̀ sí Mr Ibu àti Quadri Oyèbámijí tí gbogbo èèyàn mọ̀ sí Sisi Quadri làwọn náà ti kópa tiwọn dáradára. Àtẹ̀jáde yìí ló ń jáde látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, èèyàn Àjùrí Ngelale, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó ti dárò pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn, tó sì dárò pẹ̀lú gbogbo àwọn tí wọ́n wà nínú ìṣeré orí ìtàgé yìí wípé a ò mọ̀ ní rí irú eléyìí náà mọ́ ò láṣẹ Èdùmàrè. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ló sọ wípé àwọn yóò tẹ̀síwájú láti máa dúró ti àwọn mọ̀lẹ́bí ọ̀hún náà àti láti dúró ti gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣèré orí ìtàgé. Ẹ wọ́ ìròyìn yẹn, òun náà máa fi káàdì ẹ̀ ńlẹ̀ wípé àwáyé mákù kan ò sí o, gbogbo wa làdágbádá kú. Lóòtítọ́ àti lódodo, àìsàn tó ṣe Mr Ibu òun náà ló padà gbẹ̀mí lẹ́nu ẹ̀ o, ṣùgbọ́n níṣe ló dàbí àlá nígbà tí a gbọ́ ìró ikú Sisi Quadri, nítorí pé a gbọ́ bóyá ó ṣàìsàn kan tẹ́lẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti dárò pẹ̀lú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn mọ̀lẹ́bí àwọn òṣèré wọ̀nyí. Ẹ wo ìròyìn òun náà ni ń fi káàdì rẹ̀ nílẹ̀ ní òwúrọ̀ níyì. Kí gbogbo wa kárí wípé à ń ṣe dáadáa, nítorí pé àríṣe báyìí òun náà ni àríkà, àríkà náà ni bàbá ìrègùn. Ohun gbogbo tí a bá ń ṣe, ẹ jẹ́ ká rí wípé à ń ṣe wọ́n bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ mọ̀ wípé kò sẹ́ni tí ó mọjọ́ tó kọ. Sisi Quadri òun náà ni ó ti wáyé tiẹ̀, ó ṣe tiẹ̀ níwọ̀nba tí ó ṣe. Bó tilẹ̀ jẹ́ wípé Mr Ibu ó bá ikú wọ̀yá àjàkadì, kò sì sẹ́ni tó ṣẹ́gun ikú rí bí ò bá ṣe gẹ́gẹ́ bí ti àwọn Kìrìsìtẹ́nì, ìyún Bíbélì ti Jésù Kristi tí wọ́n ní ó ṣẹ́gun ikú, àti lára àwọn tí wọ́n rí ikú ó náà ni Èlíjà eléyìí tí Ọlọ́run náà pè sókè lọ sí ọ̀run. Yàtọ̀ sí àwa tá a wà nílé ayé yìí, kò sẹ́ni tí ò ṣẹ́gun ikú nu gbogbo. Ẹ jẹ́ kí gbogbo aká máa ronú bí ẹni mọ tòní tọ̀la. Sisi Quadri òun náà ló ti ṣe tiẹ̀ tó ti lọ́run. Mr Ibu òun náà ṣe tiẹ̀, òun náà lọ. Àwa tó kù báyìí, àwa tó kù ká múra káfárá ó tó já, afárá káfárá ó tó já mọ́ wa lẹ́sẹ̀. Ẹ jẹ́ kí a máa múra. Ẹ gbogbo eléyìí, ẹ jẹ́ kí n gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Bákan náà torílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kí a máa wo àwọn nǹkan tí a máa ṣe gbogbo wa pátápátá. Ẹ jẹ́ ká máa ṣe gbogbo ẹ̀ ní ìwọ̀ntún ìwọ̀nsí. Gbogbo wa la mọ̀ bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí bó ṣe rí báyìí. Ẹ má wàá já gbàgbé láti máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà yìí, yóò dáa, kò ní bàjẹ́ lágbára ṣe Èdùmàrè. Ẹ jẹ́ máa fi eléyìí kí máa fi káàdì ẹ̀ nírí òwúrọ̀ ní ìyé títí dọ̀là táwọn máa fi pàdé. Àwọn ní sáré wára wa kiri láṣẹ Elédùmarè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, òyìnbó ló kọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kìíní mímọ̀ àjọ méjì ọmọ arúgbó sí ni ẹ̀kọ́ kìí sì ní Olúṣọlá olómi ọgbọ́n ló ń dágbére pé láyọ̀ láò pàdé, ẹ̀ máa yáṣẹ́ o.
Nwaanyị, ezigbo nwaanyị, ka ọ na-enekwata gị, na-ene gị ọrụ, na-agba gị ogige otu onye ụzọ gba m ogige na ya mụ ya gwụrụ m nkọwa nwụ. Chukwu gọzie m n'aha Jizọs.
Amen, baby. Amen. Get well, okay? I'm here for you. Get well, okay? Yes.
Amen.
Okay.
Gbogbo nǹkan tí a wá ṣe níbí, a wá ṣe ìdárò ẹni tó lọ àti ìdáàbòbò. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó ba gbogbo òṣèré nínú jẹ́ gan. Ó bà wá nínú jẹ́ gan. Torí pé àsìkò yìí, àwọn òkú ní ọ̀sẹ̀ kan sì kò jẹ́ kí ọ̀sẹ̀ kan lọ́jọ́ Wednesday.
Alájẹmọ́ sọ ti.
Lọ́jọ́ Wednesday tó kọjá ní president wa, Ọ̀túnba Bọ́lájí Amusan, Mr Latin, ni wọ́n ẹ̀sẹ̀ send owó sí gbogbo state, each state 500,000, ibi ká lọ fi organize health insurance torí láti lè kópa pẹ̀lú àwọn tí ara wọn bá yá.
Lára wọn ò le.
Wọ́n ẹ̀sẹ̀ ṣe sanwó yẹn ní last week ni Ọ̀ṣun State kan àti ìgbà jẹ́ àti ìlọ́gbà nígbà tó ti náà kó tó di pé lórí ètò wa ṣẹlẹ̀. Nǹkan tí ò dára. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi pe ìjọba. Ó ti èyí tó ṣe.
Ó kò ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́. Wọ́n máa ń gbọ́ ariwo wa torí pé mo close mọ́ wọn, mo dẹ̀ máa ń bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa ń ṣe nǹkan tá a bá fẹ́. Mo wá fẹ́ kẹ́ bá wa ṣe eléyìí. Mo fẹ́ kẹ́ bá wa ṣe eléyìí tí mo ń sọ yìí. Ẹ má edit ẹ o. Mo fẹ́ kẹ́ gbọ́ kí wọ́n dẹ̀ bá wa ṣiṣẹ́ lórí eléyìí. Health insurance, à ń gbé project ẹ̀bọ̀ níwájú wọn kẹ́ bá wa approve ẹ̀ báwo òṣèré tí ara wọn ò bá yá tàbí ara wọn ò le, kí wọ́n jọ kí wọ́n bá wa ṣe ìrànlọ́wọ́ yẹn. Kí ní ìpọ̀dà à ní gbogbo ẹgbẹ́ òṣèré àwọn lọ́wọ́ accommodate òṣìṣẹ́ jù without allocation. À lówó kẹta ń gbà ní gbogbo àrẹ ọmọ tí ò ní sọ, ọmọ tó jáde school tí ò ní sẹ, ọ̀dọ̀ wa náà ń bọ̀ tá gbọ́ wọn mọ́ra lọ́fẹ̀ẹ́. Ìjọba ò ní kẹ̀kẹ́ tá ṣe fún wa. Ìjọba Adeleke kò ṣe wá promise wa ipò máa dúró tí wa ó máa ṣe fún wa kí bá wa ṣe lé ibi tó dé ó tó gẹ́ ìtọ́sẹ̀ ẹ̀kọ́ yẹ sísí kọ́ni ó ṣe kẹ́tí family kan lè dojúkọ. Ṣé kidney problem èló ni family kìíní tí wọ́n fi lè dojúkọ rú àìsàn yẹn? Ìjọba ló lè ṣe tó lè ṣe tó lè dáa. Kò yí sí. Ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa. Àbáfọ̀ pé kò sọ fẹ́ẹ́ nìkan, kò sọ kankan. Bó bá sọ fún wa kékeré láti ṣe kó ṣe ká kì í ṣe àrùn tó ṣe dojúkọ ṣe yẹ fún kí ìjọba jọ ọ̀pẹ dúró ti wá kó ṣàkóso àbẹ̀bí wọn lè dé bábà success. Ẹ ṣe gan.
Ẹ ṣeun Alhaji, ẹ ṣeun gan.
Tí a bá ní ká wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ káàkiri lóde káàkiri gbogbo social media wípé wọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ tó l'accident, àwọn kan mọ̀ kí ni wọ́n kó kan tó ṣe sọ́wọ́ ìbá.
Ọlọ́run tí ó lọ́sẹ̀tì kí ní ṣe bá ti lórí kódà ṣe.
Wọ́n ti ṣe tán, wọ́n ti
Ojú pẹ́pẹ́ rẹ̀ pẹ́pẹ́ ló fẹ́ pẹ́pẹ́.
Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ.
Tí ó ti ọ̀ ẹ̀ wọ́n gbé lọ sí hospital. Ó ń ṣe pé ó kú sínú ilé náà ṣe bó NAFDAC hospital, ó ń ṣe hospital kékeré láti tó lọ. So jẹ́ bí àǹfààní ògégé múra láti tọ́jú ààrẹ. Ọlọ́run ló padà lọ́kọ́ lọ́jọ́ dé. So tẹ́ bá ní ó l'accident ló ṣe kí kò l'accident, kò gé lápá, kò gé lẹ́sẹ̀. Ṣé bá ìgbà tẹ́ bá sì pé everybody rí? Odidi ló wà náà, ẹ̀jẹ̀ òdà súnmọ́ rẹ̀ níbi kankan. Ọlọ́run kádàrá ju ọlọ́jọ́ dé ni. Ẹ ṣe gbọ́.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.